Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣúyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Náà èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní bí ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí wọ́n bá wa fi comment lẹ́yìn, tí wọ́n bá wa share ètò, ẹ̀yin tí ẹ máa ń bá wa like, tí wọ́n bá wa tẹ̀ like, mo mọ̀ ọ́ lóore. Ẹ̀yin náà appreciate mi ni, èmi náà mo appreciate yín. God bless you. Mo mọ̀ ọ́ lóore. Kẹ́ lè mọ̀ pé mo really appreciate yín. Mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé gan ni. Ọlọ́run ò ní ṣẹ̀yin náà lẹ́yìn nìkan. Èmi náà wá ní ṣìwì, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Mo kí Mùsùlùmí wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kìrìsìtẹ́nì wípé God bless you. Mo kí gbogbo oníṣẹ̀ṣe wípé ògbó àtọ́ àgbó àtọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Now, ẹ jẹ́ ká sáré lọ get cup of tea lóní kíákíá wọ́n sá torí ètò àgbé wa lọ́jọ́ tèmi ó lẹ́tìkẹ́.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Quick one ni a sáré fi ṣe. Nǹkan kan ni mo rí tí mo rò wípé kò gbọ́dọ̀ jẹ́ èmi nìkan. Àti wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tá a rò pé kinní kan máa sọ, dídùn ló ń sọ síbẹ̀. A ní generation yìí sẹ̀, generation yìí tó kù díẹ̀ kó parí ká tó mú another generation tó ń bọ̀ yìí. Àá. Aláwọn nǹkan kan wà tó bá jẹ́ pé tẹ bá ti ń gbọ́, ẹ̀yin tí a jọ máa ń ṣètò, tí mo ti máa ń sọ, ẹ máa máa wí pé Dr. Zabby máa ń sọ báyìí lóòótọ́, Dr. Zabby máa ń sọ eléyìí lóòótọ́. Mo ní generation tó ń bọ̀ sẹ́, àwọn tó ń bọ̀ yìí, àwọn kan ti ń ṣe awakening, wọ́n ti ń wake wọn up. Ẹ máa rí lórí ayélujára ń sìn pé Africa wake up, Africa wake up. Kò ń ṣe Yorùbá nìkan, it's not ilẹ̀ Yorùbá nìkan, gbogbo ayé ni. But níwọ̀nba tí generation eléyìí tó máa fi end, tá a máa fi mú ìmíì, ìgbà tuntun, àsìkò tuntun, àsìkò rere, òun ló máa jẹ́ fún wa. Mo tún máa wá ń sọ nǹkan kan wípé àwa tá à ń ta wà papọ̀ yìí, a jọ ń sọ̀rọ̀, a jọ ń ṣiṣẹ́ papọ̀, a jọ ń wò ó wípé báwo ni future ìgbésí ayé àwọn ọmọ tán tí ibi tó máa rí. Torí òun la ṣe ń sọ wípé ó yẹ ká kúrò nínú oko ẹrú yìí, ìyà yìí ti pọ̀ jù. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé kó ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn? Èèyàn kan á wá dìde, á wá lóun fẹ́ Yorùbá nation. Àwa yìí náà wà lára àwọn táwa náà máa dìde fún wọn náà pé ẹ rọra nà ó, ẹ rọra nà, ẹ dẹ̀ wá wo nǹkan míì, kí lẹ tún fẹ́? Tá bá tiẹ̀ wá ní òyìnbó kó wa lẹ́rú gan pàápàá, tá bá ní ká gbé yẹ̀ wò, ṣebí nǹkan tán fi jù wá lọ, ṣebí nǹkan díẹ̀ ni, ṣebí nǹkan díẹ̀ náà fi yàtọ̀ sí wa. Ẹ níná, ìlú òyìnbó náà níná. Ẹ ní títì, ìlú òyìnbó ní títì. Ẹ ní hospital tó dáa, ìlú òyìnbó náà lọ́spítù tó dáa, but tí yóò tiẹ̀ dáa díẹ̀. Gbogbo àwọn ìyá àti bàbá tó jẹ́ pé wọ́n ti ọmọ wà ní wọ́n máa gba pension, wọ́n ti retire, wọ́n fún wọn lówó wọn. Ṣé àwọn nǹkan díẹ̀díẹ̀ tó kù wípé kán ṣe fún yín, a máa sọ fún yín náà pé àwa náà máa campaign pa àwọn ẹlòmíì gan pé kí lẹ tún fẹ́. But ìgbà tí ò rí bẹ́ẹ̀, nǹkan tó fà á nìyẹn. Ó àmọ́ ìgbà tó máa jẹ́, but kí ni gbogbo ẹjọ́ tí mo rò yẹn ni wípé aṣẹ́lẹ̀ làbọ̀ wá bá ìlú òyìnbó tí gbogbo wa tá jọ wà yìí. Ìwọ tó sá lọ sí South Africa gan àti àwa tá wà tá sá wá wá sí ìlú òyìnbó, torí gbogbo wa sá káàkiri ayé ni, anything tó bá wùn ẹ́ kó jẹ́ ìlú òyìnbó. Kò ń ṣe pé àwọn Bìtìkó náà kúrò nínú Bìtìkó, kò ń ṣe pé Amẹ́ríkà ò kúrò o. But kò ń ṣe pé bóyá torí pé ìyà yẹn jẹ wọ́n worse, ẹlòmíì kàn ní nínú agbárí ẹ̀ ní sẹ́ pé àní Bìrìtìkó sẹ́, ọmọ Bìrìtìkó ní mímì dẹ̀ ní gbé ń bíbá Amẹ́ríkà yẹn ló wù mí láti gbé sẹ́. Mo fẹ́ relocate lọ sí Italy ní sẹ́, ọmọ Bìrìtìkó kò ń ṣe ibi ló ń pa.
Nǹkan tó bá wù àwọn láti ṣe, tó wù wọ́n nínú agbárí wọn, tó lè mú wọn wà happy, òun làwọn máa ṣe. Kí ni mo wá ń sọ ńbẹ̀ ni wípé kò ń ṣe generation tiwa yìí mọ́ làwa ń tìtorí ẹ̀ sọ nǹkan yìí. À ń ṣe sílẹ̀ fún àwọn tó ń bọ̀ ni, gẹ́gẹ́ bí òyìnbó náà ṣe ṣe. Gbogbo ibi tá a lọ, gbogbo èwo ló jẹ́ pé a fẹ́ fi wé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But ibẹ̀ yẹn gangan kọ́ là ń lọ lọ́jọ́ tèmi. Ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rọ̀ ni. But tí ọ̀rọ̀ wá fi wọnú ọ̀rọ̀ tó fi jẹ́ pé nǹkan yẹn a lè gbé sọnù torí a rí ọgbọ́n dá sí i, láì má jẹ́ wípé wọn ò lè fún wa lẹ́tọ̀ọ́ wa mọ́ nílùú Nàìjíríà. Èpè kọ́. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Ṣe mọ àwọn tó mọ báyé ń ṣètò mú yìí máa kọ́kọ́ ṣe preamble, máa kọ́kọ́ ṣe warm up. Téèyàn bá fẹ́ wọnú ẹ̀mí, ó máa ní kò ní ṣẹ̀kan náà ló ara kọ́kọ́, ẹ̀mí yẹn á kọ́kọ́ máa sọ ẹ́ náà, wàá kọ́kọ́ máa sọra bákan bákan náà kó tó di pé wàá wọnú ẹ̀mí lọ dáadáa. Nǹkan tí mò ń try láti sọ ni, tí mò ń try láti ṣe nìyẹn náà. Ṣé like fìlà mi? Tẹ́ bá like fìlà mi, ẹ jẹ́ kí n rí comment yín. Ṣé like fìlà mi? Now, ẹ̀yin tèmi ni mò ń bá wí o. Ẹ̀fẹ̀ ló bá wá, kò dẹ̀ tún ṣẹ̀fẹ̀. Nǹkan tó kàn wá, nǹkan tó kàn tó mi mọ bí màá sọ. Now, lórí ọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ò lè dá, ìpè kọ́, kò lè dá, because tí bàbá Tinubu tó bá kúrò ńbẹ̀ lẹ́yìn 8 years, ẹ má sọ wípé 4 years, lẹ́yìn 8 years tó bá kúrò ńbẹ̀ yẹn, ta ló fẹ́ gbé fún? Ta ló fẹ́ gbé fún? Ìgbà tá tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀, that means to say, a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fi máa ń campaign wípé a ní nǹkan àwọn kò ń ṣe àwọn ẹlẹ́mìí ló ń sọ̀rọ̀ náà. It's not pé ẹ pásítọ̀ kan ló sọ̀rọ̀ kíní kan kíní kan. Àwọn kan ti wà nínú òyìnbó ọ̀hún ṣe pásítọ̀. In the next 30, 50 years, wọ́n ti ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí ò bá wá ṣẹlẹ̀ tán bẹ́ẹ̀, 80% á ṣẹlẹ̀ nínú nǹkan tó ń sọ yẹn. Wọn ò ní sọ fún yín pé àwọn jẹ́ pásítọ̀, àwọn jẹ́ ìmáàmù, àwọn jẹ́ kinní kan. No. Gbogbo títí wá, gbogbo orú àwọn Áfíríkà tó bá wá ìmọ̀ dérú ibẹ̀ yẹn náà, àwọn wá sọra wọn di pásítọ̀, ọ̀kan fi èjì kún ẹ̀ta ọba ọ̀nà ṣe máa ń sọ. Ibi tá a ṣe ń lọ lálẹ́ gangan, tàbí lénìí, tàbí láàárọ̀, lọ́sàn-án, ibi gbàgbà tó bá bá yín. Now, ẹ jẹ́ ká lórí ọ̀rọ̀ generation tá à ń sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, because òyìnbó 80 years tó ń ṣiṣẹ́ sílẹ̀ báyìí, ṣé ó ń ṣiṣẹ́ lẹ̀ di àwọn ọmọ ẹ̀ ni? Àwọn ìran tó ń bọ̀, òun ló ń ṣiṣẹ́ sílẹ̀ fún. Àwọn pásítọ̀ tó ń ṣiṣẹ́ sílẹ̀, tá làwọn ń ṣiṣẹ́ sílẹ̀ fún? Ẹ kàn wàásù, ìwàásù tán tiẹ̀ ń ṣe fún wa ní Áfíríkà àti ní enough, enough, enough is enough. Omi gàrí is water. We had enough because corruption, ìwà burúkú, ìwà bàjẹ́, ìwà burú, wọ́n ń ká èèyàn, wọ́n ń ká orí èèyàn, wọ́n ti wá ìkan lòun sòkè sínú ọtí ni, ó lóun kan máa ń gbé ní 2,000 ni. You can imagine. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, ẹ jẹ́ ká gba ibi báyìí wọlé náà. Ọ̀dọ̀ pásítọ̀ gangan gangan là ń lọ o. Ọ̀dọ̀ pásítọ̀ gangan gangan là ń lọ. Ọ̀rọ̀ tó wá sọ, èmi àti àwa jọ fetí gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn, etí ṣùnùkùn, tàbí ọ̀rọ̀ ṣùnùkùn, etí ṣùnùkùn la fi máa ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ ṣùnùkùn, bóyá ojú ṣùnùkùn ló la máa fi wò ó. Ṣé mo gbà á? Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ nínà, ọ̀rọ̀ ṣùnùkùn, etí ṣùnùkùn la máa fi. One of the ẹ̀yin tẹ́ mọ̀ pé mo mọ òwe gan, mo mọ òwe, mo olówe ni mí, olówe onítùmọ̀ of yeah. Ẹ jẹ́ ká sáré gba bíbá ìwọlé.
Years, the 21st century will end. In less than 30 years, we will come to the halfway point of this century. And in less than 80 years, the 21st century will end. By that time, none of us Will be president, and none of us will be alive. So when we stand at this podium and speak of the future, we speak of a future that does not belong to us. We speak of a future with sustainable development. We speak of a better world, not for us, but for our grandchildren and their children.
Àtẹ́wọ́.
And the decisions we make today, the actions we take each day, are what determine what kind of future we are creating for them.
Àtẹ́wọ́.
It is therefore not good
Now, ẹ̀yin ẹ ti gbọ́ tán, ẹ ti gbọ́, ẹ ti gbọ́.
In less than 30 years,
Less than 30 years, less than 30 years, less than 30 years. Ṣé wọ́n mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò generation títí wa yìí, less than 30 years, àwọn generation tí ẹ máa máa rí lọ́wọ́ tẹ́ ẹ̀ ń rí, mò ń gbé wọn bọ̀ o, tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ah, Bible náà sọ, Kúránì náà jẹ́rìí sí i, àwọn olóye náà tẹ̀lé jẹ́rìí sí i, because that is another generation la fẹ́ mú yẹn. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní generation kó tó kan títí wá yìí. Nǹkan tó wà nínú ẹ̀ yàtọ̀ sí èyí táwa bá ṣe rí. Àwọn tó tún ń bọ̀ yìí náà, nǹkan tí àwọn máa ṣe ó máa yàtọ̀ sí àwọn tó ń bọ̀ tó máa ṣe. Bó ṣe wà nìyẹn kí Bible tó dé, bó ṣe wà nìyẹn kí Kúránì tó dé. Kò ń ṣègbà tán dé náà sọ fún wa. Hindu, bó ṣe wà nìyẹn kí Hindu gan kán tó sọ Hindu gan lórúkọ, wípé wọ́n fún lórúkọ súnú ọmọ, wọ́n fún lórúkọ. Ẹ̀yin tí bá jọ́jọ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Ohun nǹkan tó fi wá kó wa lẹ́rú, tó fi kó wa lọ́pọlọ lọ, àwọn àdẹ̀kọ́ tó fi kó àwọn ìyá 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 ìyá, àwọn ancestors wa, tó fi kó wọn lómi ọbẹ̀ lọ, torí pé àwọn gbọ́n nínú, gbọ́n níta, àwọn ní ọgbọ́n àrékérekè. Àwọn títí wa, àwọn fa èèyàn mọ́ra, àwọn gba àlejò mọ́ra, àwọn dẹ̀ wọ́n ní ìgbàgbọ́, wọ́n fọkàn tán èèyàn, yes.
We will come to the halfway point of this century.
Halfway point to halfway point, halfway point
of this century. And in less than 80 years, the 21st century will end. By that time,
Less than 80 years.
the 21st century will end. Years, the 21st century will end.
Less than 80 years.
By that time, none of us will be president, and none of us will be alive.
Less than 80
So when we stand at this podium and speak of the future, we speak of a future that does not belong to us. We speak of a future with sustainable development. We speak of a better world, not for us, but for our grandchildren and their children. And the decisions we make today, the actions we take each day, are what determine what kind of future we are creating for them.
Now, kí ni future tí à ń palẹ̀ mọ́ fún àwọn ìran tó ń bọ̀? Ìyẹn ni àwa tá a mọ̀ wípé Nàìjíríà ò lè so èso rere mọ́, tá a dẹ̀ tún wá rí àwọn tó ń gbé ìgbésẹ̀ wípé báwo la ṣe fẹ́ kúrò nínú oko ẹrú yìí, tẹ̀ tún wá mú wọn ní ọ̀tá. 70% or 80% Africa, Ọlọ́run jẹ́ kí n rí tèmi ṣe ni, kò ń ṣe Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ gan kan ní ìfọkànbalẹ̀ ọ̀kan, káwọn náà rí tiwọn ṣe, kémi ṣáà rí tèmi ṣe ni. Ìyẹn lòyìnbó náà fi ṣe ń ṣẹgbẹ́ wa ní gbogbo nǹkan, pẹ̀lú ẹ̀sìn gan ta là ń ṣe. Torí òyìnbó máa ló ó máa ṣe mistake lóyún, á lóun ò prepare fún.
Á ní nǹkan tí nǹkan bọ́mọ yẹn máa ṣe live, òun ò ní, òun ò rò pé òun ì ní lọ́wọ́lọ́wọ́ yìí, òun ò fẹ́ oyún yẹn. Òyìnbó máa bímọ ẹyọ kan torí wípé iṣẹ́ tóun ń ṣe, òun ò lè tọ́jú ọmọ ẹyọ kan lọ. Òyìnbó máa sọ fún ẹ wípé òun ò lágbára láti lè tọ́ ọmọ ẹyọ kan gan, jẹ́ kóun lọ ra ajá tàbí kóun lọ ra cat, ológbò, láti máa ṣètọ́jú. Láti lè máa ṣe ìtọ́jú. Ẹ má bínú. Ó máa ní kóun lọ rà á láti lè bọ́ àwa ní tiwa. A máa ní nǹkan tọ́mọ máa jẹ, wọ́n ti mú sí ọwọ́ ọmọ. Nǹkan tá a bá lẹ́nu àwọn tó ń pọ̀ wá sílẹ̀, nǹkan tọ́mọ máa jẹ ó pọ̀, ó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ tún ní ká bímọ sí o, so that ìjọ tèmi o, ìjọ mi o, òun ló máa lè kún tá a bá dé ọ̀run. Nǹkan ti ṣe àwọn Áfíríkà, nǹkan ṣe àwọn òyìnbó tẹ́lẹ̀tẹ́lẹ̀, but wọ́n ti já, torí àwọn náà mú wá fún wa, àwọn náà mú paradise wá fún wa, àwọn dẹ̀ náà ti fílẹ̀ fún wa. Àwọn náà sọ pé àwọn bá wa nínú ìhòhò. Wọ́n láṣọ báyìí, ibi àyà là ń ró àyà, ibi ẹsẹ̀ orúnkún la máa ró aṣọ dé. Àwọn làwọn mú ẹ̀sìn wá fún wa pé ká máa borí, pé àwọn sisters, àwọn sister, àwọn brother, ṣáà aṣọ gẹ̀rẹ̀jẹ̀ tán máa wọ̀, tán tún máa dé fìlà, ó máa bọwọ́ ọwọ́ wọn nìkan lẹ máa rí, àti àwọn tán gbé ìjáàbù wá fún, àtàwọn gbé gbogbo ẹ̀. Nísìnyìí àwọn ti wá, àwọn ò lọ sí paradise mọ́. Àwọn tó sọ pé àwọn bá wa ní ìhòhò yẹn pé ká gba nǹkan tó wà òkè, àwọn tún ti wá padà sí nǹkan táwa ń ṣe ńgbà yẹn. Kò tún wá tán ńbẹ̀, àwọn tún wá padà sí nǹkan tí àwọn ancestors wa ń ṣe. Gẹ́gẹ́ bọ́ ṣe sọ wípé ẹ̀ ṣáwọn oníṣẹ̀ṣe ṣán lẹ́sìn ni. Ó ní bọ́n ṣe ń pe Ọlọ́run wọn, tọ́lọ́run wọn dẹ̀ ń dá wọn lóhùn. Àwọn máa ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ni. Ṣé mọ̀ pé ká béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ó yàtọ̀ sí wípé à ń bẹ Ọlọ́run? Torí ẹyin ojú Elédùmarè òun ni àwa jẹ́. Àwa máa béèrè nǹkan ni. Mummy, mo fẹ́ máa lọ sí school, ẹ fún mi lówó oúnjẹ. Am I communicate? Ṣé mo wà pẹ̀lú iṣẹ́ ń gbọ́ mi? Ẹ jẹ́ kí ẹ bá mi tẹ like, ẹ bá mi share ètò yìí. Fídíò tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí sì ń bọ̀, ẹ má bínú o. Àwọn máa àwa ọmọ aládé, kó tó di wípé àwọn dé, àwa máa béèrè ni. Àwọn ìran wa máa ń béèrè pé béèrè nǹkan tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á ní béèrè nǹkan tó bá fẹ́, béèrè, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, béèrè pé nǹkan báyìí ló fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn náà gbé wá wípé máa bẹ Ọlọ́run, ṣàdúà, bẹ̀rẹ̀ sí ní ṣe prayer, máa pariwo, máa jágbe, máa ṣe gbogbo ẹ̀. Máa àwa ń béèrè nítorí pé ọmọ aláṣẹ ni wá. Àwọn rí wa tán ni, wọ́n rí wa dáadáa wípé yes, àwọn eléyìí, Ọlọ́run tó dá wọn ó special ju ti àwọn lọ. Now, ìyá mi àti bàbá mi, ẹ má jẹ́ kí n wọnú ẹ̀mí jù, ẹ jẹ́ ká lọ sí ibi tá a fẹ́ lọ. Ẹ má bínú pé mo gbà yín lákòókò.
Níbo náà ti squeeze red wine? Wọ́n ní kí tó kọ́ tètè treat ẹ torí ibi tó ń lọ. Ó lè lọ bí kankan mọ́. Kò pọ̀jù dé lókun. Wọ́n lẹ́jẹ̀ẹ́ tí ó ti PVC ẹ ti low. And you are telling the doctor to hurry take care of you. Àbẹ̀ntó ti ní high blood pressure ó ní kò ṣòro mọ́. Tó ti padà bọ̀, tó o bá ní sùúrù fara ẹ̀, ó máa lù ẹ́ bolẹ̀ nínú pálọ̀ lọ́jọ́ kan ni wọ́n ní swam, swam and die. Then they will only ask what happened. Wọ́n ní nobody to resuscitate. No, you can't drive away high blood pressure. You can only give yourself rest of mind to get it cured. Hallelujah. All Nigerians today are happy. They are all having high blood pressure all over. It's a common money that has been shared to all Nigerians, ministers, House of Assembly, governor, president, Everybody's loaded with high blood pressure. Ìbẹ̀rù ti ń bá àwọn pásítọ̀, àwọn wòlíì tó jíṣẹ́, àwọn pásítọ̀ tó jọ àwọn Tinubu máa kú for 2023. Àwọn wòlíì èṣù, wòlíì rádaràda, Ọbásanjọ́ máa, Tinubu máa kú. Ṣé kò kí ń wo fídíò wọ̀nyẹn ni? Ajálù rẹ̀ gbà ọmọ ọ̀tá tó sá kúrò ní kékeré tó lóun tẹ̀lé Jésù. Ṣé bí Jésù ṣe bẹ̀rẹ̀ ẹsẹ̀ tiẹ̀ nìyẹn? You need a clean sheet reputation to stand up. Gbogbo ọmọ ọjọ́ níjọ wá já wọn jọ. Ó dẹ̀ wá dórí orí tábìlì, ò lè ka Bíbélì. Ó ní Báìbù sọ báyìí, Báìbù sọ báyìí, níbo ló ti sọ títí dàárọ̀ yìí? Ó ní ègbé ní fẹ́ni tó fi àrékérekè kó ọ̀rọ̀ jọ. Ó ní yóò fi sílẹ̀ dágbére méjì ọjọ́ ayé rẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ọlọ́run mẹni tó pè náà. Ṣé Ọlọ́run mẹni tó pè? Ọlọ́run mẹni tó pè. Hallelujah. Ẹ jọ̀ọ́, this trouble was caused by us. Wàhálà tó délẹ̀, ta ló kọ̀ sí ẹ̀? Àwa. We caused it. Nígbà tó bá wà láyé, kọ́bọ̀ kan ò bọ́ sínú abọ́ ẹlẹ́ni ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ fódìdí oṣù 3, owó ò wọlé. Ó rí bẹ́ẹ̀ fódìdí oṣù 6, owó ò wọlé. Ó máa jalè. Oko wà ń bẹ̀, ò lè ro. Aláàrú wà ń bẹ̀, olóòlè gbé. Bíríkìlì àṣìṣe, olóòlè bá ṣiṣẹ́. Ó dẹ̀ lè dóyàn. Wọ́n lè kaṣọ tẹ́ lọ́rẹ́, ó dẹ̀ lè wẹ̀ kó máa jáde síta. Ayé ẹ̀ ti bàjẹ́ kúrò, yẹ kí mọ́tò pa ẹ́ dànù. O ò ní láti sí láyé mọ́. Ọpọlọ ẹ ti wà corrupt, ó ti bàjẹ́, drug ti borí ẹ̀ jẹ́. Ó ní má jẹun wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé, má jẹun wà láyé gẹ́gẹ́ bí aláìrelevant. Fún wa lọ́mọ tó gbẹ̀yìn. Gbogbo ẹ̀ láti gbọ́ tẹ́lẹ̀. Gbogbo yàrá wọ̀nyẹn ti wà. Tí ìbànújẹ́ bá ti dé báyìí, ọ̀pọ̀ síbẹ̀. Hallelujah. Ẹlòmíín wà lẹ́kọ̀ọ́, kò jẹun nìkan, kò sùn, kò ní ṣe ọwọ́, kò ní kankan. Ó ní bílù ṣe rí ni, bílù ṣe rí, ẹ bílù ṣe rí, má jẹun.
Ẹ má bínú o, ibi tá à ń lọ gangan àti ìdébẹ̀ mo máa wí pé kí ni ìbọ̀, ẹ jẹ́ kí ẹ má bínú náà.
Kí ló dé tí òkè kéwù gba pákó lọ àkéwù gba góòlù? Mo ti sá kúrò mbẹ. Tó bá dá church lẹ̀ tán bá mú ẹ. Áfíríkà ni o. Hallelujah. Ẹlòmíín wà lẹ́kọ̀ọ́, kò jẹun nìkan, kò sùn, kò ní ṣe ọwọ́, kò ní kankan. Ó ní bílù ṣe rí ni, bílù ṣe rí, ẹ bílù ṣe rí, má jẹun. Bílù ṣe rí, tilẹ̀kùn kó tilẹ̀kùn mọ́ rí ẹ kó kú dànù. Lọ́wọ́ China, kò sí church. Lọ́wọ́ Kigali, gbogbo àwọn ọmọ Ìgbò ti sá kúrò mbẹ̀.
Ṣé gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn? Lọ wo China, kò sí church. Lọ wo China, kò sí church. Mo ṣe program kan ní àná. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ wò ó, tí picture bàbá wa Akéwùgbà Gold àti Alájà, kí lorúkọ wọn náà? Ìyá fídíò kan mo lò ń bẹ̀ tí mo fi tí máà yẹn fi sọ wípé UK yìí lòun wà, báwo ni wọ́n ṣe ń ṣe nípa ọ̀rọ̀ church or nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Pásítọ̀ táwọn náà ń sọ̀rọ̀ yìí, àwọn náà mọ̀ wípé kò sí. Àwọn náà ń wá sí ìlú òyìnbó, àwọn náà lọ́mọ ní ìlú òyìnbó. Why tá fẹ́ wá máa parọ́ fúnra wa? Why tá à ń tanra wa? Àníwọ̀ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, máa rántí ẹni tó bá mọ̀ láti gbọ́. Because ṣé láwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin kàn ń sọ̀rọ̀ ni, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ńlé, ẹ ní làákàyè tó pọ̀ jù wá lọ. Ṣé èèyàn kan ṣoṣo wàá ṣe program míì, èèyàn 100 wò, èèyàn 200, wàá wá ṣe mí 1,000 wò. Òkè ọpọlọ tiẹ̀ yẹn ó pé ju èèyàn 1,000 yẹn lọ, kódà gan èèyàn 100 yẹn, ọpọlọ tiwọ nìkan yẹn. Wọn láwọn nǹkan kan tá a sọ náà tó máa jẹ́ pé kò ń ṣe bó yẹ ká gbé kalẹ̀ la gbé kalẹ̀.
Ó dàbí program kan tí mo ṣe, tí mo yìí sọ náà pé mo lo picture bàbá Akéwùgbà Gold. Mo tiẹ̀ ti gbàgbé orúkọ náà, bóyá brother wa ni tàbí sister wa, torí mo sọ fún yín pé mo lọ máa ń wo comment. Bá tí mo ka comment yẹn, ó dàbí pé onítọ̀hún yẹn ṣì mí gbọ́, torí bí ìgbà tó jẹ́ pé ó ń mi lè lọ́n attack mi, but question tó ń béèrè yẹn, wọ́n béèrè in arch way wípé ṣé ìgbà tí èmi ń sọ̀rọ̀ ń sìn pé ta lọlọ́run, wípé ó jó Quran, wípé ìgbà tí àwọn mùsùlùmí tó ń jó nǹkan àwọn oníṣẹ̀ṣe, ibo lèmi wà ń gbà yẹn? Wọ́n ṣì mí gbọ́ ni, àṣìgbọ́ nìyẹn. Tán bá wo àgbékalẹ̀ mi, ẹ understand sí, wọ́n ṣì mí gbọ́ ńbẹ̀ yẹn ni. Kí ni mo fẹ́ sọ ńbẹ̀ ni pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé Ọlọ́run ní jẹ́ ká ṣì, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ṣì wá gbọ́. Àwọn tó ń sọ̀rọ̀, àwa tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí prophet or pastor tó ń sọ yìí, àì máa play ẹ̀ lọ bóyá bíi 5 minutes, ọ̀rọ̀ tó lágbára ni. Gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí máa ṣe ń sọ àwọn nǹkan kan wípé tó bá ṣe àwọn nǹkan kan, á ló ti gbé ẹ kúrò nínú ẹ̀sìn, ó ti gbé ẹ kúrò nínú ẹ̀sìn. For example, bóyá o ò gbà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, bóyá o ò gbà fànàbì, ó ti kúrò nínú ẹ̀sìn, because o kàn fẹ́ sọ pé Ọlọ́run nìkan ni mo fẹ́ kírun fún o. Ó ti, because ẹni tó mú ẹ̀sìn yẹn wá ni láti jẹ́ kó mọ̀ nípa ẹ̀sìn yẹn. O wá lóòkì wákàtí 5 ọ̀ọ́, o wá ń ṣe oníṣẹ̀ṣe, irú báwọn kan ṣe ń ṣe. Wọ́n wá ní oníṣẹ̀ṣe ni mí, ẹ̀sìn méjèèjì yẹn ni mò ń ṣe, mò ń ṣe oníṣẹ̀ṣe, mo tún ń ṣe mùsùlùmí. Tọ́n bá ń ṣe ọdún nílé yín, ó lọ bá wọn jẹ oúnjẹ ẹbọ, ó lọ jẹ oúnjẹ Ògún, ó lọ jẹ oúnjẹ Èṣù. Wọ́n dẹ̀ tún, ó dẹ̀ tún níwọ̀, ó tún kí wákàtí 5, ó ti kúrò nínú ẹ̀sìn yẹn. Mẹ́ta ni mo kà sílẹ̀ yẹn. Irú àwọn nǹkan tí wọ́n sọ ń bìbà, mo sorry láti sọ, mi ò tún sorry lápá kejì, torí nǹkan tá a gbọ́ òun la sọ̀rọ̀ lé lórí, gbogbo wa náà la máa fi ti gbọ́. Tó bá jẹ́ pé ìdájọ́ yẹn fẹ́ wá bí àwọn tí mùsùlùmí ni, á ní ẹni yìí, kí la máa wá sọ pé wọ́n ṣe? Torí nǹkan tẹ́ sọ ń bìbà yín sìn, a lè sọ wípé bóyá Christian ni mo fẹ́, a lè sọ pé òkè 30% Christian ní gan, bóyá 70% oníṣẹ̀ṣe ni. That's fine. Èmi ò rí nǹkan tó burú nínú ẹ̀. No, mi ò rí nǹkan tó burú nínú ẹ̀. Kò ṣe gbogbo oníṣẹ̀ṣe ló ń pààyàn tàbí ló ń ba tèèyàn jẹ́. Ṣe understand sí? Ìran wa ló ní, àwa dẹ̀ la máa gbé lárugẹ. Nǹkan tí ò bá dá ń bẹ̀, òun ni kẹ́ tún ṣe. Bọ̀ ká wá máa tiwa. Kí ni ibi tẹ́mi dúró lé lórí ni wípé ẹ má jẹ́ ká dá ogun sílẹ̀. Èyí tó ti wà nílẹ̀, jẹ́ ká máa yanjú ẹ̀ lọ. But a mọ̀ wípé àní by the time tá a bá máa sọ pé a na flag àwa náà sókè sẹ́yìn, gbogbo irú àwọn nǹkan báyìí làwọn èèyàn sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wàhálà máa ṣẹlẹ̀, wọ́n máa gba Yorùbá nation, wọ́n máa ṣe kinní kan kinní kan, wàhálà máa ṣẹlẹ̀. Gbogbo àwọn wàhálà yẹn òun ló ti wà nílẹ̀ nísìnyí, tó jẹ́ pé a ti máa tójú bọ́ tẹnu bọ́ máa yanjú ẹ̀ ní, kò ń ṣe bíi tìjà o. Because tá a bá ṣerú eléyìí náà sí, tó bá dé ọ̀dọ̀ tiwọn, tẹ́ bá bá wa pín, tẹ́ bá bá wa pín, tó dọ́mọ ọ̀dọ̀ ọmọ ọ̀jọ́ wọn kó kẹrẹkẹrẹ náà, wọ́n sọ pé woman dúdú kan báyìí, ó máa sọ̀rọ̀ yín, Ọlọ́run ló mọ nǹkan tó sọ, ó lọ gbá kẹ̀tẹ̀ kan sórí bí akẹ̀tẹ̀ àwọn bóyá táwọn Fúlàní tó ń dẹran ni, ẹ̀ṣẹ̀ máa gbọ́ nǹkan tó sọ. Ó bọ́ síbò kan gbọ́ kan, ẹ má dá wọn lóhùn jàre, nǹkan táwọn yẹn máa jẹ ló máa ń wá jàre, àwọn tó jẹ́ pé owó orí íńtánẹ́ẹ̀tì, nǹkan tó máa ń sọ nìyẹn, bóyá owó orí íńtánẹ́ẹ̀tì ló ń wá oyè. But lẹ́lẹ́kẹ̀ níbi kejì, wọ́n lè listen, ẹlòmíì lè listen pé ok, kí ló ní, kí ló ṣẹlẹ̀? Wọ́n lè má sọ fún onítọ̀hún yẹn, but wọ́n lè rí correction bẹ́ẹ̀ gbà, òótọ́ dẹ̀ ni o, àwọn nǹkan ó ń ṣẹlẹ̀ dáadáa yá. Torí ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa ṣe lọ sọ́dọ̀ àwọn ọmọ ìjọ wọn, ẹ bá wa hashtag wọn. Ẹ ṣé. Now ẹ jẹ́ ká continue.
Tó bá dá church lẹ̀ tán, bá mú ẹ. Áfíríkà ni o. Ó tún bá wa títí títí tí wọ́n láwọn Muslim ń jà lórí ìṣẹ̀ṣe.
Kò sí nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe.
Because kò sí nǹkan tó máa control church or Muslim or anything ní Nàìjíríà. Ibẹ̀ ó gbolè, ó gbọ̀lẹ̀. Àwọn ìlú kan wà, wọn fún wọn láàyè ẹni. Wọ́n dẹ̀ rí oríṣiríṣi tó ń lọ. Àwọn ọmọ Ìgbò tán wà nílùú míì gan tó jẹ́ pé òun náà fi ń jẹ, wọ́n yìí ti palẹ̀ mọ́ tán sá lọ lubòmíì ni. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀, quite alright.
Orí pé mọ́tò ti pa àwọn Muslim, ó ti pa wọ́n dànù lórí ìdúró. Ayé wọn ti bàjẹ́ lórí ìdúró.
Irú nǹkan tó ń sọ yẹn ń sìn, as a pastor, as àgbà wòlíì, because four cross ló wà lọ́rùn wọn yìí. Èmi náà, I was a Cele ni mí tẹ́lẹ̀ kí n tó gba Islam, kí n tó wá fi Islam sílẹ̀, but mo dúró gedegbe báyìí sí ni. Mo dúró, mo dáńfó gedegbe. I'm a free thinker now. Mo gbà fọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run wà. Mo dẹ̀ gbà fún nǹkan tọ́lọ́run fún àwọn ìran mi wípé ó exist, that's all. Now, four corner lọ ní wòlíì, ẹni tó ní four corner tó tún wá jẹ́ olórí ìjọ. Nígbà tá a wà ní Cele, tá a bá máa bá olùṣọ́ sọ̀rọ̀, ó máa wà lórí ìkúnlẹ̀ ni, torí adaranjẹ̀ ni àwọn adaranjẹ̀ tó wá ń sọ irú nǹkan báyìí fún àwọn ẹlẹ́sìn mi. Irú àwọn nǹkan báyìí la sọ wípé ilẹ̀ olómìnira tá à ń lọ, à ń láti ṣe àtúnṣe. Gbogbo àwọn people iná lọ wá tó wà nílùú òyìnbó, wọ́n mọ bó ṣe ń lọ nílùú òyìnbó pé 99.9 gbogbo nǹkan tó ń dánwò lára ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí, ẹ lè ṣe nílùú òyìnbó. Ó yẹ ká máa rí àríkọ́ṣe lára ọ̀pọ̀lọpọ̀ yín, especially ẹ̀yin tí ẹ máa ń kákàkiri, tẹ̀ ń travel kákàkiri.
Wọ́n fi gbúre tọ́ wọn, wọ́n forí ẹran tọ́ wọn, wọ́n lọ school, wọ́n ṣe gbẹ́rẹ́, wọ́n ṣe gbẹ́rẹ́, wọ́n lè fi mọ̀wé aláàfáà ṣẹlẹ̀ wọn lórí. Wọ́n wá dàgbà tí wọ́n yọrí sókè, wọ́n láwọn akéwúgba jìbìtì. Kí ló dé tí òkè akéwúgba pákó lọ akéwúgba góòlù?
Ṣe gbọ́ nǹkan tó sọ mẹ́? Ó lóun tó bá sọ wípé wọ́n ní àwọn Yorùbá jọ ní gbogbo wa o, gbogbo wa ní Yorùbá. Tó bá tiẹ̀ jáwa náà tá tiẹ̀ gbọ́ Yorùbá yìí, màá tún gbé sẹ́yìn díẹ̀. Òun tó lóun akéwùgbà gold, tó bá sọ pé wọ́n tiẹ̀ láwọn àwọn akéwù, èmi ò ìgbèjà yẹn wọ́n kan bọ̀. Báwo ni gbogbo wa máa ṣe ní ìgbésí ayé ìrọ̀rùn? Àṣọ ọmọ Yorùbá, Yorùbá ni mí, Yorùbá níran mi, no matter what, ibikíbi tó bá wù kó wà. Èyí tá à ń ṣe lọ́jọ́ tèmi, àánú la rí gbà. Ẹlòmíì lè sọ̀rọ̀ jù wá lọ, ó lè ṣàlàyé ọ̀rọ̀ tó máa písì rẹ̀ tó jẹ́ pé wà á máa pọ́n ẹnu ẹ̀ lání, but kò kádàrá pé ó fẹ́ ṣerú nǹkan báyìí. Gbogbo èèyàn kan ló lè ṣe. Ẹlòmíì àyà ó wù mí láti ṣe ìbọn, Ọlọ́run ò jẹ́ mi tẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ni. Ọlọ́run ò dá wa dọ́gba and there's nobody tó perfect.
Ó ti pa wọ́n dànù lórí ìdúró. Ayé wọn ti bàjẹ́ lórí ìdúró. Wọ́n fi nínú ṣe tilẹ̀kùn kó tilẹ̀kùn mọ́ rí ẹ̀ kó kú dànù. Lọ́wọ́ China, kò sí church. Lọ́wọ́ Kigali, gbogbo àwọn ọmọ Ìgbò ti sá kúrò ńbẹ̀. Tó bá dá church ilẹ̀ tán, bá mú ẹ. Áfíríkà ni o. Ó tún bá wa títí títí tí wọ́n láwọn Muslim ń jà lórí ìṣẹ̀ṣe. Kò sí nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe. Orí pé mọ́tò ti pa àwọn Muslim, ó ti pa wọ́n dànù lórí ìdúró. Ayé wọn ti bàjẹ́ lórí ìdúró. Wọ́n fi gbúre tọ́ wọn, wọ́n forí ẹran tọ́ wọn, wọ́n lọ school, wọ́n ṣe gbẹ́rẹ́, wọ́n ṣe gbẹ́rẹ́, wọ́n lè fi mọ̀wé aláàfáà ṣẹlẹ̀ wọn lórí. Wọ́n wá dàgbà tí wọ́n yọrí sókè, wọ́n láwọn akéwúgba jìbìtì. Kí ló dé tí òkè akéwúgba pákó lọ akéwúgba góòlù? No, akéwúgba pósí ni ìṣẹ̀ṣe. Ṣé Christianity ní oní foundation? Oní Roman Catholic Church tá gbé sẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yìn Ìgbò, owó tá a bá ti pa ń bí yìí, Rome là ń kó lọ.
Ẹ gbọ́, akéwùgbà gba pósí ni, akéwùgbà pósí ni. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó lágbára láti jáde lẹ́nu adarí ìjọ sí ẹnu anybody, kódà gan kó jẹ́ oníṣẹ̀ṣe. Àló yẹ ká wá báwo la ṣe fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú tó bá yá lẹ́nu Yorùbá òkò. Tẹ bá gbọ́ wípé oníṣẹ̀ṣe àti mùsùlùmí ń jà, as a Christian, mi ò rò wípé ọ̀nà yìí ló yẹ ká gbé gbà. Tó bá tiẹ̀ jẹ́ pé àwa tó máa ní àyèbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n láwọn ń sọ̀rọ̀ ní kinní kan kinní kan àìgbọ́ bọ́ ẹ̀yìn.
That's Roman Catholic. That is Roman Catholic. Then wọ́n ní Church of England, àwọn náà tó dé. Owó tá a bá ti pa lẹ́kọ̀ọ́ England là ń kó lọ. England náà ti máa sọ salary yín wá. Ṣé yẹn ní ẹ̀sìn? Ṣé ẹ̀sìn nìyẹn? Wọ́n ní olówó kan ò lè gbà, wọ́n ní a lè ra fún olówó kan láti ní ìjọba ọ̀run. Then it's easier for a camel to pass through the thread of a hole of a needle. Then King James in England, ó gba franchise Bible, ó gba franchise Bíbélì, òun ló ń print Bible jáde fáwọn èèyàn, wọ́n dẹ̀ ń tà, ó dẹ̀ dolówó rẹpẹtẹ. Ó mi pé King James ò ní wọ̀jọba ọ̀run. Ẹ wo jìbìtì, ẹ wo jìbìtì. Babaláwo tó wà lọ́rẹ̀, tó wà lókìtìpá, tó wà ní Abúlé Ẹ̀gbá, tó wà lábẹ́òkúta, ṣe gbẹ́yàn ní lábẹ́òkúta ìyẹn ò tiẹ̀ tí ó dà bá ti tó jìnnà gbogbo àkàlà Lísàbí. Tí wọ́n bá fẹ́ fẹ́ yàwó lábẹ́òkúta, wọ́n láti mú lọ sọ́yọ́ kọ́ lọ dìsájì ọmọ yẹn náà kó tó filẹ̀ fọkọ ẹ̀. Ọba gbúdọ̀ dìsájì ẹ̀ kó tó fún ẹ tó fẹ́ fẹ́. Ẹnìkan dẹ̀ dúró pé ìbá tó ń jáléwé àtẹ̀gbò òun lè jà fún yín, ó dẹ̀ gba Abẹ́òkúta lẹ̀. Ẹnìkan ṣẹ̀ wá dé ìfẹ́ olóhùn Muslim Abẹ́òkúta, ìṣẹ̀ṣe ò dáa, ilẹ̀ ló máa dá àwọn ohun ìgbẹ̀yìngbẹ̀yìn. Ó ní ìrìn tájọ ń rìn o, ẹ má má jẹ́ ká má bọ̀rọ̀ bára wa yóò di o. Ó ní ọmọ ọba Sókótó, báwo ló ṣe fáwùsá? Ó ní ó lè lòmí balùdà ọmọ jẹrìí fẹjọ́ igbó ń yọ wọn lẹ́nu. Ní òsín lẹ́nì igbó ń yọ wọn lẹ́nu. Hallelujah. Bọ́mọ ò mọ̀wé, tó bá mú kúlósọ àtàtàrí kan àti rodo gbígbẹ tó bá jó tó fi ńlá àdíndúdú àtòyìn, àmọ̀wé. Yẹn tá bá ń lọ, tá bá lẹ́ exam lọ́sẹ̀ tó ń bọ̀, ata ìjọsìn tẹ̀gbìn sẹ́yìn kitchen, tẹ́ bá ti ń lọ láràárọ̀ lórí ọlọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ iṣẹ́ àwọn ará nù? Ṣé inú Bible kan ló wà yẹn? Àwọn bóyá bíi ara Psalm náà ló wà. No, it's not bad. Àwọn nǹkan wa ní àwa la ní. Ẹ understand nǹkan tí mò ń sọ, but ibo lẹ́yìn dúró sí? Ibo lẹ́yìn gangan wà gangan? Ṣé àtànra wa? Why táwọn kan sọ fáwọn ọmọ ìjọ wa? Because ẹ ti sọ̀rọ̀ nípa Bible nsìn, wọ́n sọ pé Bible wọ́n wá pawó, wọ́n kò lọ sí Roma, wọ́n wá ṣe kinní kan kinní kan. Ẹ ó kún jẹ́ ká sọ fáwọn ọmọ ìjọ. Ah, ṣebí pásítọ̀ kan ló wà tó jẹ́ pé ó sọ fún àwọn ọmọ ìjọ ẹ̀ wípé ẹ look here, ó sọ church ẹ̀ di native church ni. Ó sọ ilẹ̀ Ìgbò ló wà. Ẹni tẹ́ bá ti rí fídíò yẹn, tẹ́ bá ti come across ẹ̀, mi ò prepare fún òun náà ti jẹ́ pásítọ̀, èrò dẹ̀ pọ̀ nínú church, àwọn ọmọ ọjọ́ ẹ̀ dẹ̀ gbà fún àwọn ọmọ ẹjọ́ ẹ gbà fún, ó padà láhùn fún wọn. King James táwọn náà ń sọ yìí, ó kò tiẹ̀ náà wípé ẹni tó ń ṣe ẹni ibi tí wọ́n tiẹ̀ ti ń ṣe gangan, ibi tí wọ́n ti ń tẹ̀. Now ẹ jẹ́ ká sún síwájú. Mi ò ní pẹ́ dá dúró because àwọn fídíò àwọn generation tá à ń sọ yìí máa gbé wọn wá bí méjì mẹ́ta ń sìn, torí ẹ mi ò ní pẹ́ dá ilé ìdúró. Nǹkan tá a fẹ́ gbọ́ àti gbọ́ díẹ̀ ń bẹ.
Tẹ̀fí mu gàrí lọ sí school, wọn ò lè lídìí yìí. Ṣé ìṣẹ̀ṣe nìyẹn àbí ìṣe ti Kírísítẹ́nì? Ṣé ìṣe ti Kírísítẹ́nì nìyẹn? Ẹni tó lẹ́jẹ̀ rúru, tẹ́jẹ̀ rúru yẹn ti kọjá level, tó bá mú àlùbọ́sà pupa, àlùbọ́sà pupa tó lọ.
Tó gé wẹ́wẹ́wẹ́ sínú bucket, tó da red wine lé lórí. Níbo náà ti squeeze red wine? Inú ewé, nínú egbògi náà ni, nínú èso. Then wàá gé ayù lé lórí, ayù tó pọ̀, garlic. Wàá wá da red onion tó pọ̀ lé lórí, red wine lé tó pọ̀ lé lórí, wàá dé for 5 days. Wàá máa mú lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, wàá sùn bí ẹni tí wọ́n ṣẹ̀ bí láti inú oyún ìyá ẹ̀. Then after 2 weeks, kò ní sí BP.
Fún yín ní recipe kan.
Ṣé ìṣẹ̀ṣe ni àbí iṣẹ́ Kírísítẹ́nì? Hallelujah. So ó sì sùn lọ bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ wá ìwé John 13 from verse 10 to 17. Ó ní àwọn akọni àti fún láti mọ ohun ìjìnlẹ̀ tí Ọlọ́run. Ó ní àwọn kan wà tí wọn ò fún. Ó ní ká lo ewé àti egbò fún medicine. Revelation 22:2. Ó ní láàrin òpópónà, ó ní igi 12 fún ìmúláradá ọmọ ènìyàn. Kí náà fi ṣe Bíbélì? Igi. Kí náà fi ṣe Quran? Igi. Àwọn olórí àárín wa dẹ̀ ti gbàgbé pé ìwà lẹ̀sìn. Kí náà pé ìwà lẹ̀sìn? Revelation 3:5. Ó ní mo wà lẹ́nu ọ̀nà, mò ń kọlẹ̀kùn. Ẹnikẹ́ni tó bá ṣe fún mi bí ògbé bẹ́ẹ̀. Lẹ́nu bá wọn Mark 5 láti verse 24, 25, 26, ó tún ṣàlàyé. Ó ní kẹ́ rántí pé nínú ọ̀rọ̀ yìí, ó ní agbára ti jáde lára mi. Jésù lágbára ṣe kí ni? Ó ti jáde lára mi. Ó ní ẹ̀sà ìró ti pọ̀ jù. Báwo lẹ ṣe máa mọ̀ pápára jáde lára yín? Ẹ fẹ́ bà wá lójú jẹ́. Jésù ní dákẹ́. Èmi mo mọ iye kan tó fi sí mi lára. Bẹ́ẹ̀ nígbà tó máa fi sùn dé, obìnrin máa fi kúnlẹ̀ síwájú ọlẹ́mìí ni. Ó lẹ́mìí.
Jésù ló mọyì nǹkan tó ń fi sí òun lára, pásítọ̀ náà dẹ̀ ló mọyì nǹkan tó ń fi sí àwọn lára. Wẹ́, mo kí gbogbo Christian, mo kí mùsùlùmí, mo kí oníṣẹ̀ṣe. Ojú onímìmì bá èèyàn kan ṣe ọ̀tá. Lórí nǹkan tí a gbọ́ lẹ́nu àwọn bàbá wa ní ilé Olúwa wípé kí wàhálà ká jẹ́ kó gún mí, òun lèmi ń sọ̀rọ̀ lé lórí. Tó bá tiẹ̀ wá jẹ́ pé bóyá wọ́n fẹ́ bá mùsùlùmí wí, kán bá wọn wí ní láì má dárúkọ. Ṣe understand sí? Kò sẹ́ni tó máa gbọ́ pé ẹ wọ́n lóun akéwùgbà gold, akéwùgbà ka, kò sí ni wípé a máa rò ó lẹ́ẹ̀mejì pé kí ló ẹ̀wọ̀n bá máa ṣẹlẹ̀. Òun ní gbogbo nǹkan táwa ń ṣe yìí, torí èní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Kò yẹ ká yára wa nínú ẹ̀sìn gan pàápàá. Kò sí nǹkan tó ná ẹ pé ok, Christian ni ẹ, Muslim ni mí, ká ríra wa kínú wa jọ dùn. Oníṣẹ̀ṣe ni ẹ, kínú wa kó jọ dùn síra wa, ká má níkùn sínú, ká jọ gbà fọ́lọ́run lára ra wa. Ẹ understand sìn ibi tí mò ń lọ gangan gangan nìyẹn, wípé ká sọ̀rọ̀ àní tó bá tiẹ̀ já wá sẹ́ irú tó bá jẹ́ bọ́ èèyàn Ọlọ́run la máa ń pe àwọn pásítọ̀ wa. Àti wípé ìgbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin pásítọ̀ míì náà sọ máa condemn bàbá yìí náà, sọ máa ní babaláwo ni ń bọ̀. Ìgbà tẹ́yìn náà tún bàbá àwọn daddy wa yìí náà, àwọn náà tún condemn àwọn kọ̀ọ̀kan nínú nǹkan Bible. Àwọn ẹnu lè gbé mi o, ẹ̀wọ̀n kí mo lè má rántí gbogbo ẹ̀ tán. Bọ́ ẹ kúkú sọ pé òkè àwọn, ẹ jẹ́ ká kúkú máa ṣe tàwọn bàbá tiwa náà. Ẹ má jẹ́ kí n lọ jìnnà, ẹ má jẹ́ kí n lọ jìnnà, ẹ jẹ́ ká dúró ńbẹ̀ torí time yẹn ti lọ gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀, ẹ̀yin tí ẹ̀ ń bá wa wò. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ bá mi fi comment sílẹ̀, ẹ bá mi like, ẹ dẹ̀ bá wa share kó lè débi tó yẹ kó dé. Ẹ bàbá wa nínú Olúwa, èmi ò bá yín wí o, ẹ ọmọ la jẹ́ sí yín bọ̀. A kàn ní ká sọ ni wípé wẹ́, ẹ jẹ́ ká táwọn fẹ́ bá àwọn ẹlòmíín tó jẹ́ wípé wọ́n ń ṣe àṣemáṣe ọ, bóyá wọ́n ń halẹ̀ máwọn èèyàn, ẹ má jẹ́ kó jẹ́ wípé wọ́n máa rò wípé tàbí èèyàn kan là ń bá wí ni. Ká má tún lọ fi máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Àti ẹ̀yin sọ wípé ẹnu wa kò lórí wípé kọ́lọ́run tiẹ̀ gbà wá nínú oko ẹrú, a tún máa fi èní máa jàjà ẹ̀sìn, ọ̀la máa ja ìjà ẹ̀sìn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ̀yin náà, ẹ fi comment sí yín sílẹ̀ ibi tó bá yé yín, ibi tó bá yé, ibi tó yé mi sí ni mo sọ o. Èyí tó bá jẹ́ ṣẹ̀ǹbẹ̀ mi fi ṣègbéraga, ẹ ṣàforíjì fún mi. Ẹnu lè gbé èèyàn, ẹnu ló gbé mi. Ẹ ṣé gan ni. Now.
Of people. For example,
Now, àwọn generation tá à ń sọ lélẹ̀, àwọn tó máa wá, because àwọn generation kan tó táwọn òyìnbó tó ti lọ, àwọn èyí táwọn wà lọ́wọ́lọ́wọ́ yìí, Àwọn ló wá ṣe àtúnṣe èyí tó ti kọjá lọ. Àwọn eléyìí ń sàtà ọmọ táwọn eléyìí bá bí, àwọn generation tá à ń sọ leléyìí, àwọn náà máa wá tún gbogbo mistake táwa ṣe, àwọn náà máa wá máa tún ṣe. Àwa ti ń try láti fi àpẹẹrẹ rere lélẹ̀, torí irú ẹ̀ náà ni irú èmi yìí náà ń ṣe. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn kankan ní ẹ̀sìn kankan lára. Anybody tó bá lóun ò ṣe nǹkan kan gan, bá fìfẹ́ lò, bóyá tó bá tiẹ̀ fi bá fìfẹ́ lò gan, bóyá ó máa padà wá ṣẹ̀sìn tiẹ̀ gan. But tó bá ti le bí ajá, tó bá ti kanra mọ́, tó bá ti ṣépè fún, báwo lòun gan tiẹ̀ ṣe máa tiẹ̀ ronú pìwàdà láti lè sọ pé okay, ó máa dàbí pé èyí tiẹ̀ yẹn gangan gan òun ni the best? Báwo ni ìrẹ́pọ̀ ṣe fẹ́ wà? Especially gbogbo ẹni tí ò gbé ní Nàìjíríà, tó jẹ́ pé ẹ̀yìn odi lẹ̀ ń gbé, báwo náà ṣe fẹ̀sìn ní yín lára sí kó tó di wípé ẹ máa máa support àwọn tó ń fẹ̀sìn níra wọn lára ní Nàìjíríà, tẹ́ ẹ̀ ní lè bọ́ta kí gbogbo wa jọ máa ṣe campaign báyìí?
One of the greatest challenges wey dey limit the people of Africa from exploring, you get me so, na wetin we dey call ignorance. This thing is very common, especially to the educated set of people. For example, they go tell you say, "Blessed are the poor, for they shall inherit the kingdom of God." No go forget, a lot of people don buy this idea to the extent say anybody wey dey rich, they just believe say that person no go make the kingdom of God. They just believe say the only way to make the kingdom of God is to be poor. No wonder you come later discover say e get some kind religious people for this country, they no dey brush their teeth. Some no dey bath. Some no dey wear shoe. They just still dey behave like 1970 something, 1950 something. They still dey behave like that. Meanwhile, other parts of the world don dey explore. For example, this is Propa 1,2,3 triol, also called glycerol. The purest form na be glycerin. You get me so? Now, this is potassium permanganate. Now, see wetin go happen if I mix these two guys together. For example, I put my potassium permanganate here. See wetin they take dey deceive our parents o. They see me so. This is potassium permanganate. For example, now, I come carry my glycerol, I come add am together. Just imagine say I dey talk say, "Oh God of Elijah, send down fire. Oh God of Elijah, send down fire." Just dey watch. "Oh God of Elijah, send down fire. Oh God of Elijah, send down fire." You get me so? Just dey watch. Tell me one African parents wey you go do this thing for church, wey no go believe say God dey that place. A lot of educated people are being deceived by all these useless, useless things. I go dey teach una more.
Now, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn generation tá à ń sọ yẹn náà, àwọn náà lélẹ̀. A máa gbé wọn wá. Ẹ̀yin ẹ bá wa máa wò, ẹ bá wa like, ẹ bá wa share. Wípé àwọn generation tá à ń sọ, wọ́n ti dé. Mo ní tó bá máa di another generation titi wọn, àwọn ọmọ táwọn náà tún bí, fọkànbalẹ̀ á wà, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, torí pé kí ni, a máa wá padà sí orísun wa. Oníkálukú tí ń padà lọ sí orísun ẹ̀ ńsìn. Ó wà nínú Bible. Ó wà nínú Bible. Now, ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí, mi ì fẹ́ gbà wá lákòókò.
Majority of the prophetic and the miracle pastors and prophets you see today in Nigeria and Africa at large are using what is called Osenabo. Osenabo is African spiritual concoction that when you eat it, you will begin to see the past and the future. So before you continue to believe that your pastor and your prophet truly hears the voice of God, make sure he is not one of those that has eaten Osenabo. One of the characteristics to identify them is, one, they will see your problems, but they do not have solution to it. Sometimes they will do try your luck in the name of finding or bringing solution to your problem, which they have seen true, true. Two, they see the vision when they want to see it.
Anywhere, anytime they want to see vision, they will be the one to determine when to see vision. But those that uses natural spirits of vision does not control the spirits. It is the spirits that controls them. The spirit does not visit them regularly. It visits them once in a while. It's not every Sunday or any church program they conduct that the spirit will work with them to see visions. But those ones that has eaten Osena, but those fake and Aba-made miracle and prophetic pastors and prophets, they seize vision when they want. That is the second characteristics to identify them. Watch out for the next video.
Now, ìyẹn ni àwọn Yorùbá máa ń pè wípé wọ́n wẹ ojú ọ̀pẹ náà bọ̀, tàbí báà làwọn ṣe pè lọ́dọ̀ tiwọn. Ṣe rí pé aláwọ̀ ọkọ tí mo kọ́kọ́ gbé wá, ọmọ Ìgbò ni. Eléyìí bóyá Anambra bí nǹkan ni, ọmọ Ìgbò náà ni gbogbo là ń pè gbogbo wọn, ọmọ Ìgbò náà ni. Mo ní ti Ghana lọ́wọ́ o, mo ní ti Togolese lọ́wọ́ o, màá máa gbé kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Elédùmarè Ọlọ́run ó kàn fẹ́ lo ta lọ́lọ́run àtàwọn kọ̀ọ̀kan tó nìdí nílẹ̀ Yorùbá nísìn. Gbogbo ayé ni. Ìgbà tọ́lọ́run bá lóun ti dé, ẹ jẹ́ á múra wa lọ́rẹ̀ẹ́. Nǹkan kan ṣo tá a lè fi nísinmi nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn. Now, another one ní pápápá.
To lead this generation away from kingdom of
Now, pẹ̀lú èyí tó sọ, kí n yá sáré sọ̀rọ̀ lé lórí. Most gbogbo àwọn pásítọ̀ tá à ń sọ yìí, ẹ̀yin lẹ máa rí vision, ẹ̀yin lẹ máa rí Tinubu ò ní wọlé, ẹ̀yin lẹ máa mẹni tó wọlé, ẹ̀yin lẹ máa mọ̀ bóyá APC, ẹ̀yin lẹ tún máa bára yín jà, ẹ̀yin lẹ máa rí wípé ẹ Yorùbá Nation tó bá di next month, òun ló máa wọlé, òun gbogbo yín náà lẹ ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ máa ń rí ni, but where is the solution? Wọn ò ṣẹ̀ṣẹ̀ bí yín o. Ẹ̀yin yàtọ̀ sí pásítọ̀ tó jẹ́ wípé ìgbà tó wà ní ọmọ 40 years lóun bẹ̀rẹ̀ sí ní gbóhùn Ọlọ́run, tàbí òun rí angel, tàbí òun rí màláìka o. Ẹ̀yin yìí ń sìn àti kékeré náà lẹ ti wà ń bẹ̀ o, lẹ ti jẹ́ wòlíì o. Látìgbà tí lẹ ti jẹ́ wòlíì, tẹ ti jẹ́ pa ẹ tí ì rí solution. Gbogbo àwọn pastors yẹn ni mo kó papọ̀, àtàwọn ìmáàmù àti ẹ̀gbọ́n táwọn ìmáàmù, àwọn ò láwọn ríran díẹ̀ kékeré nínú wọn lọ́mọ láwọn ń ríran, but àwọn pásítọ̀ gangan pé ẹ ríran, ẹ rí kinní kan kinní kan, àwọn èèyàn kan dẹ̀ yín nígbàgbọ́. Àní nǹkan tó ń ṣe gangan ni bọ̀bọ́ yìí sọ, torí àwa náà tó ọlọ́mọdé tí ò bá bá tán máa bọ́ àròbá. Àwọn èèyàn náà máa ń sọ dáadáa ìgbà wọ́n máa ná wẹjú ni, but àti wá ìmíì tó wá máa ṣe problem, èyí jẹ́ èyí ò jẹ́ ló máa fi sọ̀rọ̀ problem wípé bóyá ó máa ṣe kò tó bá jẹ́ wípé ó ṣeé ṣe ní, ó yẹ ká ti rí solution sí ọ̀rọ̀ Nàìjíríà. Ó yẹ kẹ́lòmíì gan ti rí solution sí ọ̀rọ̀ street ẹ̀. Ó yẹ kẹ́lòmíì gan rí solution sí ọ̀rọ̀ ọmọ ẹ̀ gan pàápàá gan, ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ gan, fúnra rẹ̀ gan pàápàá gan. But wọ́n máa rí ẹ wọlé, wọ́n ti rí nǹkan tó jẹ lánàá, wọ́n ti rí èyí tó tún fẹ́ jẹ, wọ́n ti rí plan business tó fẹ́ ṣe gan. But kí ni solution? Èyí jẹ, èyí ò jẹ ló wá kù. Tó bá wá lọ, tó bá wá ṣe kòńgẹ́, á wá bẹ̀rẹ̀ sí ní máa bọ pásítọ̀ yìí. Alẹ́ mi mẹni tó lọ, tó kúrò, tó lo passport tí ò kí ń ṣe tiẹ̀, bóyá bíi 20 something years ago nsìn, tó lò kọjá ní airport, kò sí gbẹ́rẹ́, kò sí nǹkan kan, kò lọ síbi kankan, ó dẹ̀ lò ó, dẹ̀ kọjá, ó dẹ̀ dọ̀bi tó ń lọ, ó dẹ̀ débi tó fẹ́ dé. Tó bá jẹ́ pé pásítọ̀ kan ló ṣe fún un, tàbí babaláwo kan ni, tàbí kinní kan, òun ló máa sọ di Ọlọ́run ẹ̀ pé, ah, ṣọ́ọ̀tì, ọpẹ́lọpẹ́ ṣọ́ọ̀ṣì tóun lọ yẹn, ọpẹ́lọpẹ́ pásítọ̀ yẹn, ọpẹ́lọpẹ́ ibi tóun lọ forí balẹ̀ fún yẹn, òun ni. Òyìnbó tó bá ṣe nǹkan, tó bá rí pé kò work, á wò pé kí làtúnṣe tó máa ṣe. But torí pé àwọn olórí wa gan ti bà gbogbo everything jẹ́ gan, àwa gan àmóòtọ́, àwọn gan ò fún wa lóòótọ́ gan débi pa fẹ́ mú òótọ́. Àwọn ọmọ gan ò róòótọ́ kà ní school gan. Ṣọ́mọ tó fẹ́ kàwé tí ò síná, tí ò sí ìjókòó tó fẹ́ jókòó sí, tí ò sómi gan tọ́mọ lè mu gan, ọmọ lọ sí hospital gan pàápàá, àwọn lówó Àlàáfíà gan wo gan ló wà ní orílẹ̀ kìíní gan? Ṣé gbogbo ọ̀n ríran yìí, ṣé kò sí kò yẹ? Ọlọ́run ò tí fi solution ránṣẹ́. Ẹ máa ríran sílẹ̀ lọ́lọ́run ti fi. Ìgbà wo ló máa kàkà kó wá dá, ó wá bàjẹ́ sí, ó ń bàjẹ́ sí ní ojoojúmọ́. Àwọn ọmọ yìí ti já, àwọn ọmọ yìí ti já. Ẹ wo àwọn tí mo ṣó yìí, oríṣi ṣe rí pé kò ń ṣe ojú èèyàn kan, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò dẹ̀ sí Yorùbá nínú àwọn eléyìí. Tó bá máa di next one, ojú míì ni máa tún gbé wá entirely, ojú míì, ká lè mọ̀ wípé ká rọra fọwọ́ lẹ́rọ̀, ká dẹ̀ máa rọra máa wòran ní pé ká rọra máa smile wípé okay. Àwọn òyìnbó tí wàá bá wa jà mọ́, àwọn gan wòó pé, "Oh my God, báwo la yìí fẹ́ bọ́ nínú oko ẹrú táwa kó wọn sí?" Àwọn eléyìí mà tú, wọ́n mà ya orí wọn mà sàn ju àwa lọ. Àwọn ìran wa ò mà gbà tó yìí gan pàápàá bọ̀, àwọn tó máa gbà wá sílẹ̀ àwọn lọ́dẹ.
So a popular man of God called me yesterday from Port Harcourt, inquiring to know why I have dedicated myself as an instrument of the devil to lead this generation away from kingdom of God. In fact, he equally, out of his heart of benevolence, offered to give me a scholarship if only I can stop preaching against Christianity. Because he said that the reason or what inspired me to preach against Christ is because I am hungry and the things of life is hard. Therefore, he's going to give me a financial support and assistance until I graduate, if only I can stop preaching against Christ. Then I laughed because he has not understood the purpose or why or to what triggered us to start preaching. We did not start preaching because we are hungry. Look at me perfectly. I am not a hungry young man. But we have not come here to exaggerate about ourselves. So this morning, I took it personal upon myself to explain categorically, explicitly why we started preaching against Christ. It was out of the depth of love against the illicit behavior or people, our people dying every day. The compassion in our heart that triggers us to start preaching against Christ. It is not about a selfish interest. This is about a generation that have lost purpose of existence. The first reason why we start preaching against Christ is that the fountain or foundation of Christianity is built on deceit and deception to control or to enslave the mind of a black man. Why? They introduced to us a system that we lost purpose of life. Why? Christianity, the purpose or agenda of Christianity is heaven and hell. That means an African man has been programmed that his purpose of existence on earth is to run a heavenly race. That's why when we are small or when we are growing, if you go to the Block
Ẹ má bínú o, mi ò, èmi kọ́ ni mo sọ o. Àwa Kìrìsìtẹ́nì, ẹ má bínú sí mi o. A kú bójú ọjọ́ ṣe rí o. God bless you. A kàn ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ara wa náà ni, fún àwọn ìran tó ń bọ̀. Ìyẹn ò ní ànígbàgbọ́ nínú Ọlọ́run. Eléyìí ò dẹ̀ yẹ kò sọ pé Ọlọ́run ò gbọ́ àdúrà wa tàbí ẹ̀bẹ̀ wa nìkan. Ká kàn lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò àwọn ọmọ wa, òun ni gbogbo eléyìí. Ṣe understand nǹkan tí mò ń sọ ń sìn? Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ìlú òyìnbó tí a wà, oníkálukú náà fún ní freedom pé kó ṣe ẹ̀sìn tiẹ̀. Gbogbo nǹkan tó ń ta àwọn eléyìí lára ni wípé ẹ gbé Christian, ẹ gbé Muslim, ẹ gbé sórí bọ̀, nǹkan míì lẹ́ ń ṣe lábẹ́. Òyìnbó kó wa lóko ẹrú, ẹ̀yin náà tún kó wa lóko ẹrú. Nǹkan tó ń ta gbogbo àwọn ọmọ kéékèèké sí yín lára nìyẹn. Tó bá kún fẹ́ ṣe babaláwo, ṣe babaláwo, bàbá máa ṣépè fún àwọn babaláwo, kẹ́yìn dẹ̀ jẹ́ babaláwo ní apá kan, kẹfà apá kan kẹfì máa deceive àwọn èèyàn, kẹfà apá kan kẹfì máa deceive ara yín àtọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Torí bá ṣe gbé Muslim wá, àbọ̀tọ́ a tún máa gbé ti Christian wá, a tún máa gbé ti mùsùlùmí wá. Tá a bá rí ti oníṣẹ̀ṣe náà, a máa gbé wá. Ìrẹ́pọ̀ ní gbogbo nǹkan tá à ń sọ, àti wípé ayé ti lu jára.
They ask you, "Gịnị mere ka Chineke, gịnị ka eji wee kee gị? Why are you created?" They said, "I am created to run the Chukwu kele m ka m jeelu ya ozi." That means an African man believed that his purpose of existence is to work for God. And therefore, an African man has been mentored through Christianity to believe that this world is going to come to an end one day. You see, this is called false knowledge or illusion of knowledge. The worst enemy of knowledge is not ignorance. The worst enemy of knowledge is illusion of knowledge. So they train, they mentor the generation that start believing in false illusions, losing or lacking purpose of life. And as long as we believe that This world is going to come to an end. An African man is not exploring the life resident in his DNA to create the world which he wants to exist in or which his generation will live in after him, because he's expecting that his life will end, that this life will end in his own tenure. So as a child, we are being trained or to believe that Christ is coming very soon, whereas there is nothing that is coming anywhere, or that this world is never going to end. And as the white people that brought this Christianity to us about the end time and heavenly race continues to build inexplicitly to develop their own part of the world where they are coming from. So their own part of the world become almost the heaven that we anticipate to live after death. So a black man has been programmed to believe that he will enjoy his own life after death, whereas there is no life after death. The white man who brought this religion of end time to us knows where they are going to play World Cup for 2034 at Saudi Arabia, which means none of them is preparing for World Cup, but an African man has been lost his purpose of existence. What then is this purpose of existence? This purpose of existence is to serve humanity. So the question now is, what productivity are you to human as an African man? We have to understand that why we exist on earth is to serve our fellow human being. Therefore, at this point, you should ask yourself, what value is my community or the place where I am coming for producing? Therefore, after Christianity make Africans to lose their purpose of existence, they now introduce a false ways of progress to people. The normal life or system of life progress is that you are progressing in relation to how productive you are in your society. That means there should be something you are manufacturing to aid the existence of humanity, to make life easier to somebody. So an African man came from a village that does not have a single factory where they are producing zip or button or lighter eji akpa matches na be gị. And somebody there is telling people that they are not progressing because of the spirit of ihe nna nna ha meta, what their ancestors did. So they are now teaching people that there's another way of progressing, which is not to serve humanity. If you look around your room, if you want to discover that men are God, look around your room. All the things you have in your room, none of them that you created by yourself. They are made manifest to, they are created by men. Men went through the rigorous way of building or creating all these things. Why you are not seeing those men as God? Because you gave money to exchange their services. If you take away money from the cycle of existence, you understand that all of us are serving ourselves in a cycle. The money you are giving to somebody who you are buying something or purchasing something from is an evidence of your own service to another human being. So as long as we don't have this factory, our youth continues to loiter without job. And somebody is mentoring this youth to believe that the problem of lack of job and employment is spirituality. Understanding why we started preaching against Christianity. The second thing why we started preaching against Christianity is the number of people that dies in our state or our villages every day because of the false knowledge of Christianity teaching them about healing, availing themselves as an instrument of healing a sick person. Where we come from as a whole, we do not have village hospitals, whereas the white man dog and pussycat have a hospital card. Human being have hospital card that makes them to go to hospital to treat them. In fact, they are under law to go and do check themselves medically every month. But in Africa, we don't have these things. We don't even have a hospital. We don't even know an ambulance. As I am growing as a child, we think that ambulance is only the thing that is meant to carry dead corpse.
Ẹ imagine, ẹ wo nǹkan tó ń jábọ́, ẹ wo nǹkan tó ń jáde lẹ́nu, ẹ wo nǹkan tó ń jáde lẹ́nu, kẹ́ lè mọ̀ pé kò ń ṣe pé àlọ́pọlọ, but èèyàn kan sọ, wọ́n ní ẹ kí làwọn bàbá wa ń wò nígbà náà tó ò bá jẹ́ wípé nǹkan tán gbé wá dání. Ìbọn rèé, nǹkan ọ̀rọ̀ Ọlọ́run tán gbé wá lélẹ̀, wọ́n ní kán choose ni. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀ náà kó wá, wọ́n kó wá débi wípé òkè ẹ̀ láti pààrọ̀ orúkọ ẹ̀, wọ́n máa jẹ́ orúkọ tiwa. Ṣé báwọn náà rí ẹsẹ̀ fi múlẹ̀ púpọ̀ kó tó di pé àwọn mùsùlùmí kan káwọn náà jẹ́ tó wà máa rápálá, bó kó tiẹ̀ jẹ́ pé àwọn Arab gangan gangan, àwọn ló kọ́kọ́ ń ṣe akónilẹ́rú Áfíríkà. Akẹ́yìndé gbẹ̀gbọ́n làwọn òyìnbó ṣe fún àwọn yẹn gan. Àwọn gangan ló yẹ kán kó wa lẹ́rú final final, but àwọn kàn ń kó ẹrú dúdú kán fi lọ fi wọ́n ṣiṣẹ́, kán lọ lò wọ́n nílò kínní. Àwọn ò ìgbà táwọn máa láwọn fẹ́ padà wá wípé ẹ̀sìn ti wá dé, kó tó di pẹ́sìn dé ni àwọn làwọn Arab náà ti ń kó dúdú, náà ti ń kó wọn lẹ́rú, náà ti ń ta dúdú, náà ti ń kó wọn lẹ́rú, náà ti ń ṣàtàtúntà. Kò ń ṣe láyé ìgbà prophet ló jẹ́ wípé àkọ́kọ́ dúdú tó máa lọ sí kí wọ́n ti ń kó ẹrú kó tó di century tiwọn.
Kí ló fà á tó fi jẹ́ pé dúdú, àwọn dúdú Israel, àwọn dúdú Israel, ìgbà wo ló, century wo làwọn ti wà ńbẹ̀ ló ti jẹ́ pé wọ́n ti wà ńbẹ̀? Ìgbà wo ló débẹ̀? Báwo ló ṣe débẹ̀? Ẹ bá mi fọpọlọ digest ẹ̀.
But now the white men know what is ambulance as something that can intervene and rush the life of a person to the hospital at immediate fast speed. But an African man don't have this thing, and we are availing ourselves to believe that the system of healing is God. So a poor man daughter or a poor man child who has a kidney failure in Nigeria is carrying his daughter to church for healing and prayers. And as they go there for these prayers and healing, the child eventually, most of the time, died. But when the rich man children gets kidney failure, they transport themselves to the outside the
Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó kó tó di wípé a gbọ́ gbogbo ẹ̀ tán.
Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mo gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègede ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Iléeṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú wọn ní +2348052171294 tàbí +2349036815871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Yeah, mo kí gbogbo wa. Ẹ̀yin tí ẹ bá fẹ́ more information, ẹ kàn sí mi lórí WhatsApp number mi. Ó tún ń bọ̀ lẹ́yìn tá a bá fẹ́ parí ètò, but a ti fẹ́ mẹ́tò wá sópin sìn. Ṣé ẹ̀ ń gbádùn nǹkan tí àwọn generation tó ń bọ̀, táwọn eléyìí náà bá tún fẹ́ bímọ, ṣe rí wípé a ti ń tú sílẹ̀ nínú àrùn ọpọlọ tán fi wá dè wá mọ́? Àní kí ni reason tó yìnbó tán gbé sí wa? Ẹ lọ sí Romans, ẹ lọ sí Rome, ẹ lọ sí Rome, ẹ lọ sí Vatican City. Vatican City 30 years ago, 100 years ago ti yàtọ̀ sí tìsín. 10 years ago, no, not 10 years ago, 20 years ago, 25 years ago, tó bá dé Vatican, tó bá ju kinní kan sílẹ̀, orí èèyàn ló máa bọ́ sí every Sunday. Kò ń ṣe Sunday nìkan o, àti Monday àti kinní kan kinní kan. But lọ síbẹ̀ ń sìn, o lè ka iye ẹni tó wà ńbẹ̀, o lè ka iye ẹni tó wà ńbẹ̀, torí pé kí ni? Kò sọ́bọ̀ onídànrè mọ́. Ṣùgbọ́n àwọn fúnra wọn náà lọ fọwọ́ sí pé ọkùnrin àtọkùnrin ẹ lè máa ṣe kinní o, ẹ obìnrin àtobìnrin ẹ̀yin náà lè lọ. Àìmọye atrocity táwọn náà ti ṣe táṣìírí padà tú náà, tán bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì. Ṣá máa wá máa blame àwọn eléyìí ni? Àwa tá a bá wá mọ̀ wípé a ti dàgbà, wípé à, ibi tí mo bá Jésù mi dé, bí ọ̀rọ̀ èèyàn kan á ní, ibi tí mo bá Jésù mi dé, ibi tí mo bá Allah mi yìí dé, ibi tí mo bá Elédùmarè mi yìí dé, mi ò lè kúrò ńbẹ̀. Ẹ good, fine, but àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ tó ń bọ̀, ẹ má jẹ́ ká àwọn tó bá ń ṣì wọ́n lọ́nà ọ̀, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ fi ilé ayé máa ní àwọn kan lára, ká lè sọ fún wọn pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí freedom of religion, ẹ jẹ́ kó wà now.
Country immediately. Sullivan Iheanacho Chime had a kidney failure when he was ruling Enugu State. He did not go to Mbaka for healing. He did not go to any pastor for healing. Sullivan Iheanacho Chime transported himself to outside the country for healing. Why then is when a poor man having kidney failure that we now hope on the prayer of the man of God to heal himself?
As I'm talking to you now, the deputy Senate president of Nigeria, Ike Ekweremadu, is in prison. Why? Because he went to for kidney donor over there. So that means there's a different, the rich people know perfectly that there is no healing happening in churches. That any health issue you have or any growth you have in your body, it's like this hair that is growing on your head. And if your So a popular man of God called me yesterday.
Mo ti sọ̀rọ̀ lọ látẹ̀kan, mi ò mọ̀ wípé mi ò unmute now. Mo ní gbogbo nǹkan tí arákùnrin yìí tó sọ, mo ní ṣe rí báyìí wípé ta ló sún wọn débẹ̀, ta ló sún wa débẹ̀? Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní pa làákàyè wa rẹ́ ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ òyìnbó tó mú paradise àtàlùjọ́nà wá fún wa, tẹ bá rí most àwọn Arab tó ń wá sí Europe ńsìn, either ogun ló lé wọn débí o, yálà wọ́n wáṣẹ́ wá ni o, tó bá bá wọn ṣiṣẹ́, wàá mọ̀ wípé 10 tó bá wọlé nínú wọn, wàá rí wípé seven nínú wọn, wọn ò ṣẹ̀sìn kankan mọ́. Tẹ́yìn náà bá come across, ẹ bá mi fílẹ̀, nínú seven nínú wọn ò ṣẹ̀sìn kankan mọ́. Àìmọye àwọn tó dẹ̀ wà nínú ìlú yẹn gan tó ń ṣe ẹ̀sìn yẹn. Mo lè fi Tehran, kò ṣe pé bóyá mo kà á nínú news. Ó ní mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé bọ́ ó ń borí nà, bíkọ́ ìgbà tó dé sí UK kò borí mọ́, òun àtọkọ ẹ̀ dẹ̀ ni. Wọ́n wá nítorí pé ó compulsory ẹ̀ ní ọ̀hún káwọn borí ni. Àwọn ẹ̀ ń kírun ní pé gbogbo àwọn ti mọ̀ pé àwọn ìyá àwọn náà máa ń kírun, pé gbogbo àwọn 40 nǹkan kan bẹ́ẹ̀, kò sẹ́ni tó ń kírun. Bọ̀ tó bá sọ pé ò kírun mọ́ ọ̀, tán bá mọ̀ pé olóòṣè Islam, àìmọye àwọn nǹkan tó wà entitled sí tán ní fún ẹ tán ní wípé nǹkan tó kù nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ wá wò ẹ́ nínú yàrá ẹ̀ pé ṣé o kírun tàbó ò kírun. Ẹ understand? Ó torí pé ayé ti lu jára, àwọn gan ti rí beyond àwọn tó jẹ́ àwọn bàbá tó jó lórí àwọn bàbá 80s, tó jẹ́ pé nǹkan táwọn náà rí ní 80 years ago lọ́wọ́ bàbá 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 tọ́ka ní òun làwọn náà ìfẹ́ jẹ́ kó ọmọ 20 years, kó ọmọ 10 years gan kó máa ṣe. But tó bá ti wá Kúrò ní ìlú yẹn, bóyá Saudi Arabia ni, bóyá Iran ni, bóyá Iraq ni, bóyá kinní kan kinní kan ni, especially tí wọ́n bá ti lọ sílùú Saudi yẹn báyìí, wọ́n ti mọ̀ pé okay, àwọn kò ní freedom bẹ́ẹ̀ yẹn or anything tó bá wù ẹ́ kò ṣe, tó bá ṣáà ti lu òfin ìlú wọn. Àwọn fàyè gba gbogbo ẹ̀sìn àti Hindu àti kinní kan kinní kan, everything làwọn fàyè gbà. Wọ́n tiẹ̀ fẹ́ kọ́ ibi tó jẹ́ pé gbogbo ẹ̀sìn ní kẹ́ ṣe ń bẹ̀, oníkálukú ẹ dúró tí yẹn ṣẹ̀sìn yín. Àwọn làwọn bọ́dà pọ̀ ní first tán máa kọ́ ṣe irú ẹ̀ lágbàáyé gan. Torí ẹ̀, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Èyí tó jù ń bẹ̀ ni pé kọ́lọ́run kó tọ́ wa sọ́nà, kó kọ́ wa mọ̀ ṣe, torí gbogbo èyí tá a ṣe láfíríkà náà, ìbò ló bá wa dé? Mo béèrè question ni o. Tẹ bá lè, tẹ bá rí dá mi lóhùn, ẹ bá mi fi sílẹ̀ ní question, comment section. Ọlọ́run á gbàdúrà wa, á dá fún wa, kò ní yẹ̀ lẹ̀ o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a máa rí ra wa bá ní ti dáadáa. God bless you, one love.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni, fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn. Láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa gbọ́nwọ́ sínú charity wa. Òun bá jẹ́ ₦1,000 lóṣù, òun bá jẹ́ ₦500 lóṣù fún àwọn aláìní náà ni. Ẹ máa rí àwọn videos tí mo wà nínú ẹ̀ lọ́pọ̀lọpọ̀, àwọn nǹkan tí ó wà ńbẹ̀ yẹn. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Ẹ jẹ́ ká nu omijé àwọn èèyàn kan. Ọlọ́run á gbàdúrà wa. God bless you. Àwa ò béèrè ṣé mùsùlùmí ni ẹ́, ṣé Christian ni ẹ́, ṣé oníṣẹ̀ṣe ni ẹ́. Ìjọmọ ènìyàn òun làwa wò. Kọ́lọ́run kó fi san wá lẹ́san tó dáa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa. God bless you. Bye for now. One love.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.